Message mi ní fún ìyá wa, ìyá ọmọ tí ó fa Àlùkùránì ya. Topic tó nínú sí ìyá wa dáadáa, ìyá mùsùlùmá tó bí ọmọ tó fa Àlùkùránì ya. Ṣe mọ̀ pé lórí program yìí láti 20 years, àwọn ìsábà dákọ àìsí ìbúyàn, a máa ń pèèyàn sákìyèsí. Lẹ́tà yìí, message yìí, mo dájú rẹ̀ kọ alájà wa, ìyá dáadáa, bí ọmọ tòótọ́ tó bí ọmọ tó fa Àlùkùránì ya, tó fà ya, sí ìyá yìí, sí àwọn ọmọ tí ìyá yìí bínú ní. Message yìí ni mo dárúkọ dájú rẹ̀ kọ. Èmi Abdulrahman al-Imam, ìbẹ́lò ní sọ̀rọ̀ o, ìbá oníṣẹ̀ṣe sọ̀rọ̀ o, mi èé sì bú oníṣẹ̀ṣe, àìbú ẹlẹ́sìn kankan lórí program yìí láti 2004. So torí social media ti kún fún èébú, èpè. Tó o bá wá ń bú, tó ń fèpè ránṣẹ́ fúnra ara rẹ̀ nù. Ẹni tó lè fèpè àti èébú ránṣẹ́ tó lè dùn mí, òun lẹni tí mo dájú lẹ́tà kọ, tí mo dájú message kọ. Mùsùlùmá lóbìnrin, ìyá dáadáa, ìyá abiyamọ tó dẹ ẹ̀jẹ̀ sí ọmọ tó fa Àlùkùránì ya, tó dẹ̀jẹ̀ sí i lójú, òun ni mo dájú message mi kọ. Kí ló dé tó jẹ́ ń dájú message mi kọ? Ọ̀rọ̀ òótọ́ ni mo fẹ́ bá a sọ. Mo sì mọ̀ pé ìyá wa yìí ò ní bínú, ẹlẹ́sìn kan náà lèmi pẹ̀lú rẹ̀ ló jẹ́ ń dájú message mi kọ́. Mùsùlùmọ́ dáadáa ni mo sì ń rí wọn rí o, èyí sì ráwọn ọmọ wọn rí, àmọ́ mo gbọ́hùn wọn lórí social media. Ọlọ́run bá ń ṣe dáadáa fún ìyá yìí, Ọlọ́run jẹ́ jèrè ọmọ rẹ̀, n tó nu Ọlọ́run jẹ́ ó padà. Ìyá wa yìí ni mo dájú message mi kọ́ o. Tọ́ ìyá tó bí ọmọ tó fa Àlùkùránì ìyá yìí, torí pé ẹ jẹ́ mùsùlùmí nìkan nú àwọn ọmọ kéwú láti ìlú Ìlọrin, láti ìlú Àfàálímì ló fẹ́ bá yín sọ̀rọ̀ ni mo fi wá ń bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi pẹ̀lú pé assalamu alaikum wa rahmatulahi wa barakatu. Sẹ́mi pé yàrá yóò mọ yìí tí mo sọ yìí? Ẹni tí ń bá sọ̀rọ̀ kò lè mọ yìí tí mo sọ yìí, wípé ìyá, ẹ̀yin àtàwọn ọmọ yín, assalamu alaikum wa rahmatulahi wa barakatu. So, ìyá ni mo bá sọ̀rọ̀, torí mo mọ̀ pé ìyá yìí, tí n bá ṣe mistake, bóyá hàn gbé mi àbí rí gbé kalẹ̀ dáadáa nínú message tí mo fẹ́ sọ fún wọn yìí, Islam ó jẹ́ kí wọ́n gbọ́ mi yé, Islam ó jẹ́ kí wọ́n wá ódúrú excuse fún mi. So ìbẹ́lòmí sọ̀rọ̀ nínú àwọn ẹni tó ń fi ọmọ ìyá yìí tó gbé sórí àtẹ, tó fi ń pàǹtẹ̀tẹ̀, tó fi ń ṣe business, ìbá wọn wí. Nínú àwọn ẹni tó jẹ́ pé ní wọ́n sọ ọmọ ìyá yìí di recharge card, àbí kí ni ká pè, àbí ATM tó fi ń ṣe business, àbí tó fi ń wá ìgbajúmọ̀ lórí social media, ìbá wọn wí. Àbí àwọn olóṣèlú tó ti fail ní òṣèlú, tó wá fẹ́ fi ẹ̀sìn bójú, tó wá ń fi ọmọ ìyá yìí tó fi ń ṣe business, ìbá wọn wí. Ṣe mọ̀ pé àwọn ògbóǹtagì olóṣèlú náà, wọ́n sọ pé tolóṣèlú bá ti fail ní business ẹ̀, yóò mú ẹ̀sìn àbí tribal yóò fi bójú. Àwọn kọ́ ni mò ń bá wí o, ẹ̀yin kọ́ mò ń bá wí o. Ọmọ ìyá mi lóbìnrin tó da ẹ̀jẹ̀ sí ẹni tó ya Kùránì ni mò ń bá wí o, yóò gbọ́ mi wíyé. Ayyatuhal ummul karima, ìwọ ìyá dáadáa, ìwọ ìyá alápọ̀nlé, mo mọ̀ pé yóò gbọ́ mi yé ń tiyín. Àwọn ẹlòmíín náà tó bá wá jọ yín, àwọn náà lè gbọ́ mi yé pẹ̀lú rahmatul Islam, àánú àtìkẹ́ tó wà níbi Islam. Èyí ò jẹ́ point ẹlẹ́ẹ̀karùn. Ẹlẹ́ẹ̀karùn, Lakod aznaba ibnuki dhunuban kathira. Àbúrò mi tí í ṣe ọmọ yín, ó ṣe ẹ̀ṣẹ̀ tó pọ̀. Ẹ̀ṣẹ̀ ń ṣe kíni? Ẹ̀ṣẹ̀ ń pọ̀. Ọlọ́run lọ́ba lọ́ba aláforíjì, Ọlọ́run bá foríjì, Ọlọ́run jẹ́ ó padà wálé. Point number 6, èmi tí mò ń sọ̀rọ̀ yìí, mi ò ṣe àlìkáálí nílọrin. Sẹ̀mẹ̀ pé Ìlọrin Islamic àní Sharia court, gbogbo court tí wọ́n bá dá, Sharia Court of Appeal wà ńlọrin. Mi ò sínú àwọn àlìkálí, mi ò ṣe àlìkálí, mi ò ṣe múfútí, mi ò ṣe pólíìsì, mi ò ṣe lọ́yà. Ọmọ kéwú ni mí tí mo kéwú lọ́dọ̀ ìmáàmù àgbà nílùú Ìlọrin, Ọlọ́run fún wọn ní ẹ̀mí gígùn àtàláfíà. Mo kéwú lọ́dọ̀ ìmáàmù Màlẹ́, Ọlọ́run fún wọn lẹ́mí gígùn àtàláfíà. Mo kéwú lọ́dọ̀ ìmáàmù Gàmbàrí, Ọlọ́run fún wọn lẹ́mí gígùn àtàláfíà. Mo kéwú lọ́dọ̀ Ajánẹ́sí àgbà nílùú Ìlọrin, Ọlọ́run kó fún wọn ní ẹ̀mí gígùn àtàláfíà. Gbogbo àwọn yìí ń àwọn ìkan wa ńlọrin nù, tá a bá ti dákọ̀ wọn, tá a sọ pé ní kí ni o, ṣéèwù, Ọlọ́run ó jà rí yín pẹ́. Mo kéwú lọ́dọ̀ Almuftil Awwal, bàbá wa Kamalil Adabi, Ọlọ́run kó bá kẹ́ wọn, Ọlọ́run kó bá gẹ̀ wọ́n. Mo wá kéwú lọ́dọ̀ àfáà mi àgbà Al-Ilori Al-Mujaddidul Akbar li Gharb Afrika ba'da Ali Fodio, Ọlọ́run kó bá kẹ́ gbogbo àwọn tó ti lọ́nu wọn àtàwọn tó ṣẹ́kù. Akéwú lọ́dọ̀ bàbá wa bàbá àgbàjì, gbogbo àwọn ìkan wa ńlọrin nu, gbogbo àwọn aṣíwájú wa nu, Ìmáàmù Ọ̀fà, àwọn aṣíwájú wa nu. Àìfẹ́ kí ẹnìkan kan fẹnu àbòsí kàn wọ́n. Ẹ̀rẹ́sẹ̀ tọmọ yín sẹ̀ yìí, ẹja pé sí kàtígórì mẹ́ta, méjì péré ló wá kàn mí ń bẹ̀. Kàtígórì mẹ́ta ni. Awalan, nínú ẹ̀ṣẹ̀ tọmọ yín sẹ̀, kàtígórì A, tí ó kàn mí lọ́wọ́, tí ó kàn mí lẹ́sẹ̀, torí pé ìmọ̀ ń pa rẹ̀, ó ní tó lọ pọ̀ mọ́ ìjọba federal government. Ẹni tó bá ṣe ọlọ́pàá, federal government ló ṣẹ̀. Lọ́dọ̀ àwọn ọlọ́pàá sì ní dùálàdùá nẹ́bì tó wà lọ́dọ̀ tàwọn ọlọ́mọké kò sí lọ́dọ̀ tiwọn o, torí Ọlọ́run òde mọ́kà lọ́dọ̀ tiwọn o, torí constitution ní ọ̀dọ̀ tiwọn o. So èyí mọ̀ kankan ń pa eléyìí òye ní sọ̀rọ̀ ń pa rẹ̀. Àdúrà ni pé Ọlọ́run ó là lọ́dọ̀ wọn, insha Allah. Category B nínú ẹ̀ṣẹ̀ tọmọ ẹ̀yin ṣẹ̀, òun ni pé àwọn ẹ̀ṣẹ̀ kan tàtà àlàkù bí huquqillahi, àwọn ẹ̀ṣẹ̀ tó jọ mọ́tò Ọlọ́run. Tí ẹ mọ̀ pé èèyàn máa ń ṣe Ọlọ́run, tó jẹ́ pé tó bá wù Ọlọ́run ó lè forí jìyàn, tó bá wù ó lè jẹ̀yàn yà téèyàn ò bá túbá kó tó kú. Nínú àwọn ẹ̀ṣẹ̀ tó jẹ́ mọ́tò Ọlọ́run, àrídà, àwa ń pè ní rídà. Ìyá ìyá dáadáa, ìyá alálùbáríkà, sẹ́ ń gbọ́ mi? Ẹ dákun, ẹ̀yin ọmọ ìyá, torí kí ni ìyá fẹ́ fi social media ṣe? Ẹ gbé fún ìyá tí mo kọ lẹ́tà sí, kó gbé kó máa gbọ́ ọ̀rọ̀ mi. Àrídà là ń pè ní ṣẹ̀ríà Islam, màmá, torí ẹ̀ mo fi lé mi ṣe mufuti. Ẹ̀ tó bá gbé Ìsìlámù tó wá lóun ò ṣe Ìsìlámù mọ́, kí ni ìdájọ́ rẹ̀ nínú ṣẹ̀ríà? Wọn ni yóò túbá, wọn ni túbá padà nǹkan nǹkan àti ìdájọ́ rẹ̀. Bí ò bá túbá lẹ́ẹ̀mẹ́ta, wọ́n fi síbi tó bá yẹ kó wọ́n fi sí. Ẹ̀ṣẹ̀ ńlá ni. Ẹlẹ́ẹ̀kejì, ṣàtúmọ̀ Rasul, kéèyàn gbó sẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo ẹ̀ lọ́mọ yín ṣe. Ọlọ́run ní dẹ́sẹ̀ yìí ń sí. Mazakol Qur'an al-Karim, ó fa al-Qur'an ya. Ẹn tó fa lẹ́tà ń sẹ́lá Muhammad ìyá lásán tánàbí kọ lẹ́tà sí international war ńgbà yẹn pé ní ẹgbà Islam, ó sì mú lẹ́tà ànábì, ó fà ya. Ọlọ́run fa ọlá rẹ̀, gbogbo ṣèjì rẹ̀ lọ́lọ́run fà ya. So ti yẹ yín sìn nínú àwọn ẹ̀ṣẹ̀ tó máa yín sìn náà, al-istizabi sahaba, gbogbo àwọn tọ́jọ́ tán Islam ká pẹ̀lú ànábì, ó fi wọ́n ṣe ẹ̀yẹ́. Gbogbo àwọn eléyìí, ẹ̀ṣẹ̀ tó jọ máa ń pa tọlọ́run ni. Ó fa àwọn ìyàwó ànábì ṣe yẹ̀lẹ́, ó purọ́ mọ́ wọn. Ọlọ́run bá fọ̀nà tútù bá hàn. Ìyá, pọ́ǹtì ẹlẹ́ẹ̀kẹsàn mi, táyé bá gbà mí nínú ètò yìí, torí ètò wa yìí nínú ètò rédíò ní tó ń lọ nínú rédíò nílùú Ìlọrin kò ju 20-25 minutes lọ. Tí ò bá gbà mí, èyí tún ṣe ní episode ẹlẹ́ẹ̀kejì.
Nígbẹ̀yìn ètò, bóyá episode ẹlẹ́ẹ̀kejì, yín fún yín láwọn àpèjúwe ẹni tó jẹ́ pé ìwé ẹ̀ṣẹ̀ tọmọ yín ṣẹ̀ yìí, bó ṣe tóbi tó yìí, ìṣẹ̀ ìsìlámù mọ́, ó ń fi Kùránì ṣe yẹ̀yẹ́. Wọ́n ṣe é lásìkò ànábì, àmọ́ wọ́n túbá, Ọlọ́run sì forí jìn wọ́n. Yín padà sọ fún yín Abdullahi ibn Abi Sarh àtàwọn ẹlòmíín náà. Àti inú ayé tá a wà yìí, Maurice Bucaille, yín padà sọ fún yín ní episode 2, òyìnbó tó lówó, tó mòye, scientist, doctor, tó jẹ́ pé ní òun náà lòun fẹ́ tako Islam, ló wá ń ka Kùránì, ló wá ń lọ káàkiri gbogbo ìlú Europe, náwó fún ẹgọ́gù rẹ̀, Maurice Bucaille, ẹgọ́gù rẹ̀. Àmọ́ yóò di inú episode 2. Inú àwọn ẹ̀ṣẹ̀ kejì tọmọ yín sẹ́nu, ó ṣẹ̀ lọ́hùn, ó ṣe òjíṣẹ́ ńlá Muhammad, ó ṣẹ̀ gbogbo mùsùlùmí. Ẹlẹ́ẹ̀kẹta nínú ẹ̀ṣẹ̀ tọmọ yín ṣẹ̀ tí ó jẹ́ point number 10, dhunubun tata'allaqu bi huquqil ibad. Ó ṣẹ̀ àwọn èèyàn, kì í wá ṣe àwọn èèyàn lásán, ó ṣẹ̀ àwọn èèyàn tó jẹ́ pé ní àfi kó lọ wá ìyọ̀ǹda àwọn èèyàn yìí. Ó jẹ́ àmánà wọn, personality wọn, ó forí wọn fọ́ nǹkan, ó purọ́ mọ́ wọn ní àníyàn kó lè bá wó ìsìláàmù ní ilẹ̀ Yorùbá. Ó wà ní ìsìláàmù ní ìwọ́n ilẹ̀ Yorùbá o, àfi tá a bá bẹ̀rẹ̀ láti ìlú Ìlọrin. Ọ̀ àforí fàgbọ́n ni nílùú Ìlọrin látàná títí dòní díjọ́ àlìkìyámọ̀. Ọ̀rọ̀ òrí bá wọn, ó ṣẹ̀ wọ́n, lọ wá títúbà lọ́dọ̀ wọn. Àwọn yìí wọ́n gbà túbà rẹ, kọ́ wa túbà lọ sọ́dọ̀ Ọlọ́run. Màmá dáadáa, ayyatuhal ummul karima, ìyá wa dáadáa yìí, Ọlọ́run fún yín ní ọmọ kan tẹ́ ẹ pa súnmọ́ rẹ̀, ọkọ̀ tó dalẹ̀ fún nínú àwọn ọkọ̀ Ọlọ́run tó dáa jù. Ó ní ìtumọ̀ orúkọ ọmọ yín ní ọba òní iyì. Iyì, Ọlọ́run ló ní iyì. Gbogbo ẹni tó bá fún lórúkọ yìí, orúkọ yìí, kẹ́ ẹ bá mọ̀ bó ṣe ní àpọ́nlé tó, 99 times ló wá ní Alukurani. Orúkọ ọmọ yìí, 99 times ló wá ní Alukurani. Ẹni tí bá wá ń jẹ́ orúkọ ọba iyì, iyì, ògo, iyì, tó wá mú Alukurani tó fàya, kí ni orúkọ rẹ̀ bẹ̀? Yìí lọ owó ní sì wá kúlẹ̀ Allahumma malikal mulki nínú Alukurani. Ọlọ́run ọba lọ́ba tó ní gbogbo ọlá àtowó lọ́dọ̀.